Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ó dojú ẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ alágbára nílẹ̀ Yorùbá, wọ́n ní tó bá wádìí wọn títí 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 tí wọn ò rí wọn mú, wọ́n ní pé obìnrin ni wọ́n máa fi ń dẹ wọ́n. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyìí, àwa kì í sọ o. Ìta bá sọ gan ajẹ́pà ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pápátá lágbo òṣèré. Ṣẹ́rí ìyá wa Yorùbá Wuyì tẹ́ ń wò lókè iná wọn náà tún pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí. Wọ́n tún sọ̀rọ̀, wọ́n ní Tinubu ṣó ń tàn wá ní àbíbo là ń lọ gan-an? Olóyè Sunday Igboho, ẹ dákun, ẹ máa ṣọ́ra, ẹ máa fura. Bí wọ́n bá wá lágbára títí títí tí wọn ò rí mú, obìnrin ló máa fi ń dẹ irú wọn. Ojú báyìí ni alákànfin ń ṣọ́rí. Ẹ wo, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá wa Yorùbá Wuyì, nítorí pé àwa náà ní àwọn pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí tá a máa tú fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, tá a bá ti rí báyà ò ní sọ. Ìyá wa Yorùbá Wuyì, ẹ bá wa gbóhùn sókè káwa náà tó sojú abẹ́ǹkó.
Kí Tinubu má tan àwa Yorùbá. Àwọn tó pera wọn lágbàgbà ilẹ̀ Yorùbá ni kán lọ bá Tinubu sọ̀tọ̀ ọ̀rọ̀, kó má tàn wá, kó jẹ́ ká mọ ibi tó ń lọ.
Àwọn èèyàn pàtẹ́wọ́, wọ́n pàtẹ́wọ́ fún yín.
Torí pé kí ni Tinubu bá rò pé torí pé ó ń fẹ́ fọ́ òun, ìjọ ò ní kí Tinubu dé di president, ìjọ ò ti lọ ló ti kírun pé ìyàwó àmọ́ gbogbo nǹkan ẹ̀bẹ̀ tí yẹn kọ́ la fẹ́ sọ lẹ́nu, ṣùgbọ́n kó má tàn wá.
Alhaji Bàrídádì.
Alhaji.
Àkànbí ọmọ olódò spectama.
Kí Tinubu má tàn wá, Yorùbá Wuyì, kó má tàn wá Yorùbá.
Máa tàn wá.
Because tó bá rò pé ó fẹ́ fọ̀ òun, tó bá parí ọdún 8 àti bá àti bí, tó bá parí ọdún 8 ẹ̀, ibo la máa fojú sí nílẹ̀ Yorùbá?
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà tí wọ́n ní wọ́n ń sá lọ, wọ́n ti kẹ́rù wọn o, wọ́n ti ń sá lọ o, Sunday Igboho ti gbà wá, wọ́n ti sá lọ. Àwọn people yìí lọ túnra mú ni pé so a ti rò pé wọn ò ní gba Sunday Igboho láàyè, wọ́n ti wá gbà á láàyè, ẹ máa padà bọ̀. Wọ́n lọ túnra mú ni. Tinubu ni kẹ́ ẹ bá sọ̀rọ̀, kó má tán àwa Yorùbá. Ó ṣe tí wọ́n bá tiẹ̀ lẹ́nu yẹn o.
Ọ̀rọ̀ rẹ o.
Ọjọ́ mélòó ló kù tí Tinubu fẹ́ lò ní ayé? Ọlọ́run kó fún lẹ́mìí gígùn, ṣùgbọ́n kó má tán àwa Yorùbá. Báwọn kan ṣe tàn wá ńgbà kan náà rèé o, wọ́n sì wà láyé o tí wọ́n ti kú báyìí o, ṣùgbọ́n kò ságbára lọ́wọ́ wọn, kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Wọ́n lè ṣe mọ́.
Gowon, ẹkún alẹ́ ni Gowon ń sun báyìí.
Ọlọ́run mọ̀mọ́ dá ẹ̀mí Gowon sí ni.
Ṣùgbọ́n kò sí agbára lọ́wọ́ ẹ̀ mọ́, kò sí nǹkan tó lè ṣe.
Pa gba ọmọ ìlú ẹ̀tọ́.
Tinubu má tàn àwa Yorùbá.
Tinubu má tàn wá.
Ibi tó o bá lọ ni o já mọ̀. Mùsùlùmí, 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 ṣé torí pé ó fẹ́ fọ ẹ̀? Tinubu, ọmọ olódò kùmọ̀, ọba Ìrágbèjì, bóyá Ìrágbèjì ló ti wá, bóyá Ìrágbẹ̀ta dẹ̀ ni. Kó má tàn àwa Yorùbá o, kó sọ bí tó bá ń lọ.
Wọ́n ní kán ṣe wa mọ́lé lórí ilẹ̀ wa o.
Ẹ bá wọn jà, ẹ jà wọn lógun. Wọ́n kò zuhum, kẹ́ mú wọn lẹ́rú. Wọ́n zuruhum, kẹ́ tilẹ̀kùn mọ́ wọn mọ́lé, ẹ séde mọ́ wọn. Ẹni wọn gbọ́dọ̀ lọ ọjà, wọn gbọ́dọ̀ lókun, wọn gbọ́dọ̀ lọ ọjà. Ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, agbọ́dọ̀ ní yíta. Ẹ séde mọ́ wọn. Àwa mùsùlùmí lálẹ́tọ́ àti ṣe kèfèrí mọ́lé, kì í ṣe kèfèrí ni ó lẹ́tọ́ àti ṣe wa mọ́lé. Wakihudu lahum kullu marsadin, bí tá bá ti bá wọn, ẹ fìdí wọn gúnlẹ̀ síbẹ̀. Gbogbo ẹ bá wọn ní bùbá tán fa pamọ́ sí, ẹ dì wọ́n bẹ̀, ẹ dì wọ́n mọ́ bẹ̀, ẹ tilẹ̀kùn mọ́ wọn bẹ̀. Ntọ́lọ́n sọ náà kọ́ nínú. Mo fi sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi pé n tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ bá ṣe, Lórí ẹnìkan tẹ́ni ẹni yẹn yóò ṣe tiẹ̀, yóò ṣe nǹkan yẹn máa fún ìfẹ́ yìí o. Ohun tó yẹ kẹ́ ṣe fún yàn tẹ́ ẹ bá ṣe, òun ó ṣe tiẹ̀ fún yín o. Ẹni tó yẹ kẹ́ arrest ẹ̀, tẹ́ ẹ bá arrest ẹ̀, òun arrest yín.
Wọ́n ní kán tilẹ̀kùn mọ́mọ́ onílé o lórí ilẹ̀ wa fún fídíò ẹ̀ máa pílẹ̀ fún ìbára gbóhùn sókè tó tún ń pòwe wípé àìtètè mólè ò lè sá lọ.
Pẹ́ ó lè sá lọ, àìtètè mólè ó dáa báyìí. Inú mi dùn sétò tẹ́ ṣe ní alẹ́ yìí. Inú mi dùn pé mo dẹ̀ ní àǹfààní láti pé kéèmí náà lè dá sí.
àti dáre O.
Ṣe rí, inú mi dùn ná, ó yẹ kó ṣe wá báyìí torí gbogbo àwa ọmọ Yorùbá, adọ́run mòótọ́ ni wá, adọ́run mòótọ́ la jẹ́. Bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, àwọn kọ̀ọ̀kan tó tiẹ̀ sì pera wọn ní tó kàn sì jọmọ Yorùbá gan, tí wọ́n la ojú wọn báyìí, wọ́n dẹ̀ la etí wọn, wọ́n ń gbọ́ báyìí. Ẹ jọ̀ọ́, kí làwọn nígbà tẹ rírù nǹkan báyìí tán, àwọn èèyàn, àwọn àfáì tí ń jáde ẹsẹ̀ wọn ti ń sọ ìgbà tẹ láwọn ms bàbá wọn parọ́ ni. Ṣé wọ́n tún ṣe ẹ ti ń gbọ́n sìn káàkiri káàkiri? Ṣé wọ́n tún ń parọ́ náà ni? Àwọn kan dẹ̀ sì jókòó sínú ìsìlámù yẹn, wọ́n dẹ̀ sì jókòó síbẹ̀. Tẹ́mi bá jẹ́ n bá jẹ́ kí mo sì jẹ́ mùsùlùmí ni, pẹ̀lú èyí tí mo gbọ́ yìí, máa kúrò bẹ́ẹ̀, gbogbo tó bá wù kó máa gbà. Àwọn kan sì jókòó síbẹ̀, wọ́n sì láwọn ń ṣe ẹ̀sìn, wọ́n ń ṣe ẹ̀sìn, wọ́n láwọn ń ṣe ẹ̀sìn. I'm sorry to say. Then ẹ wo orú ms baba, gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, àwọn kan tó sì jáde, wọ́n á máa ṣe èpè fún un. Ẹ̀yin fúnra yín lè fojú ara yín kà, ẹ rí bí àwọn èèyàn ṣe kà. Kí ló ṣe wá àwọn ọmọ Yorùbá? Kí ni problem wa? Kí ló ṣe wá gangan gan? Wọ́n jẹ́ ẹ ti mọ̀ pé Allah kò ń ṣe Ọlọ́run. Bàbá Akéwùgbà Gold, ó sọ àwúlò àwọn wáàsí tó bá lóun ṣàbí tó bá fi ń bá àwọn kan wí, gbogbo ọ̀rọ̀ òkú ọ̀rọ̀ tó máa ń ju gbogbo èlèmí máa ń ká. Ó sọ níbì kan níbi tó lóun ti ń pàrọwà, tó lóun ṣe, ó ń dọ́gbọ́n sọ̀rọ̀, ó ń ṣe, what is it called, peacemaker, báà la ṣe máa sọ. Ó ní ìgbà táwọn bàbá àwọn gbé wá ń gbà yẹn, ó ní ọgbọ́n ọgbọ́n, ó ní èrè máa sọ pé kí ni ó lọ, ọgbọ́n náà fi gbà lọ́wọ́ náà fi gbà tọwọ́ wọn. Èyí náà ẹ fọgbọ́n bá wọn ṣe ni, ẹ fọgbọ́n. So definitely ọgbọ́n yẹn lòun sì fẹ́ kán máa lò fún wa, ọgbọ́n tó lò fáwọn bàbá wa ń gbà yẹn.
Show lọ́wọ́, there is anything tó bá ń ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n máa mọ̀ ní comment section. Mo ṣe máa ń wò káàkiri báyìí, jẹ́ kí n máa mọ̀ ní comment section. Mo fọlọ́wọ́n ọba àbẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ká lè bá gbádùn ara tí jọ ń ṣe show yìí. Tó bá sọ̀rọ̀ lórí TikTok, tẹ́ bá gbọ́, ẹ jẹ́ kí n mọ̀. Tí bá ń sọ̀rọ̀ tó bá ń ẹ̀kọ́ àti tó bá ń ṣe bá kan, ẹ̀ ká mọ̀. Ṣé pé àwọn tó wà lórí show, ẹ bá wa like show, bá wa tẹ thumb up lórí ẹ̀, so àwọn tó bá máa flag wa, wọ́n máa gbọ́wọ́lé náà ní wọ́n ní rí flag o. Ṣùgbọ́n problem máa wà bí kò máa bí kéèyàn méjì máa jábọ́, mẹ́ta tó máa report page wa, àwọn tó ní page, àwọn TikTok nǹkan kan, wọ́n lè máa drop àwọn tó ń wò wá. Ẹ ṣeun bàbá wa, ẹ bá wa gbósò kàwé bí wọ́n ń gbọ́ yín.
So wàhálà wà gan o, wàhálà wà gidi. Gbogbo tó ń ṣe ní North yẹn, wọ́n sì máa practice ẹ̀ o, wọ́n máa practice ẹ̀. Kàn máa gbọ́ breaking news níjọ́ kan pé ẹnìkan lọ, wọ́n sọ pé ó bọ́ ànábì, wọ́n ló sọ pé ó rí kinní kan ò ṣe kinní kan, wọ́n lẹ́kọ̀ọ́ pa, wọ́n lagi mọ́, wọ́n yìí máa ṣe bẹ́ẹ̀. Torí tẹ bá ní kẹ máa wo àwọn people yìí, tẹ bá wo ìgbà tí wọ́n ti bẹ̀ sí fi ẹnu ara wọn tú àṣírí àwọn síta pé Mali làwọn ti wá, Burkina làwọn ti wá, kíní kan làwọn ti wá, ẹ rí pé gbà yẹn kíní ń le sí ni, wọ́n ń le sí ni, wọn ò dé rọ̀ rárá.
Ó lè ní o.
Wọ́n sì máa ṣe bẹ́ẹ̀ ò, ìjẹ̀sìn sì ń bọ̀ Nàìjíríà. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. But nǹkan tó yẹ ẹ̀mí lẹ́nu sì ni pé gbogbo àwọn olórí burúkú àáfàá yìí, àwọn àáfàá eléyìí jíjóná, ẹlẹ́rù òfò lórí yìí, ṣé bí ìjọba Nàìjíríà ń rí wọn àbí wọn rí wọn, àbí wọn rí wọn? Táwọn èèyàn bá comment síbẹ̀ ń sìn pé ìjọba ò lè gbé wọn torí pé mùsùlùmí ní ìjọba, wọ́n máa wá àwọn yẹn kiri, wọ́n á ná sọ̀ síjọba. And again, ẹ lọ wo Nigeria Army Code, kí ni wọ́n fi kọ́? Kéwú náà fi kọ́ síbẹ̀. Wọ́n dẹ̀ believe pé àwọn làwọn ní Nàìjíríà. So ẹ má mi mọ̀ bóyá ojú tèmi fi wò ó kọ́ làwọn ẹlòmíì máa fi wò ó. Ẹ lọ wo nǹkan tí wọ́n kọ. Ẹ̀yin tẹ́ bá lè translate kéwú yẹn, ẹ lọ wo nǹkan tó kọ síbẹ̀, ẹ lọ wò ó. Àwọn people yìí àwọn people yìí, èmi ò mọ ohun tó kọ síbẹ̀.
Kí ló kọ síbẹ̀?
Ẹ lọ wá, ẹ lọ wò
Ẹ̀yin tẹ́ bá mọ̀ tí bá wa kọ sí comment section, à ń gbọ́ yín sà.
Àwọn people yìí, wọn ò mú ní kékeré. Ṣóyè yín? Gbogbo àwọn àǹfààní tẹ máa rí tó máa ná àwọn Yorùbá làwọn, Yorùbá gidi làwọn tó ń fẹ́ yẹn, irọ́ ni. Ẹ jẹ́ kí wàhálà ẹ̀sìn yẹn dé sí. Ṣóyè yín? Ìwọ ọmọ yẹ́ tó jẹ́ àbọ̀dìṣà, tó jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n á fọ́gi mọ́ ẹ lórí, wọ́n á lọ fi ẹ́ gba àlùjọ náà.
Wọ́n á gba rank níwájú àlá.
So ẹ jọ ń sọ lọ́hùn, Ìjọba Nàìjíríà, èmi believe pé gbogbo àwọn tí wọ́n àwọn mùsùlùmí yìí tí wọ́n sọ̀sọ́kùsọ lẹ́nu yìí, ṣóyè yín, ìgbà tó kọ́ bẹ̀rẹ̀ àrò péré ni àmọ́ pé ó máa le. Ó yẹ kí wọ́n ṣàgbo wọn. Tó bá jẹ́ kìsẹ́nì kan ló preach ń sìn pé à ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, òfin Mósè àwa náà ni. Ṣóyè yín, òfin Mósè náà wà, òfin Mósè wà tó burú ṣẹ̀dá lọ. Òfin Mósè wà, but àwọn ò fẹ́ gbogbo òṣìtàn ṣe yẹn. Humanity làwa nídìí. Ìfẹ́ lọ́lọ́run sọ ìfẹ́ ni Bíbélì tí wàá sọ fún wa. Gbogbo tí yóò ju fàtúlù, ẹ pa, ẹ fà lọ́rùn tu, ẹ bá dè wọ́n ní bùbá, ẹ ṣe wọn mọ́bẹ̀. Ẹ àáfàá yẹn sí ọ̀rọ̀ mẹ́nu lẹ́ẹ̀kan ni. Ó sí ọ̀rọ̀ mẹ́nu ló fún, ó sí ọ̀rọ̀ mẹ́nu ni, ó sí ọ̀rọ̀ mẹ́nu ni. Gbogbo ayé sì yẹn, àṣírí wọn dẹ̀ ti tún sí yìí. Ẹsẹ̀ mẹ́rin Ìsìlámù ní, ẹyọ kan ti kúrò bẹ́ẹ̀ sìn, ẹyọ kan ti kúrò bẹ́ẹ̀ sìn.
Mẹ́ta ti kó ń bẹ̀, ẹyọ kan oló mẹ́ta.
Tó bá yá sí gbogbo ẹ. So ìjọba Nàìjíríà, tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ kí ìlú yìí dáa, táwọn náà bá ṣèṣe pé à mùsùlùmí làwọn, àwọn ò lè dá sí, kí wọ́n bá wa kán bá wa mú àwọn people yìí, kán mú wọn. Burkina Faso kò tí débi tó dé yìí. Àwọn mùsùlùmí wọ́n sọ̀rọ̀ sáwọn ẹlẹ́bọ ní Burkina ni ló mú àwọn mẹ́ta ló sí wọn, ló ṣàwọn mọ́ gbaga.
Ẹ̀wọ̀n ọdún 2.
Ló ṣàwọn mọ́ gbaga. Ẹ wọ àwọn tí wọ́n tún jáde ń sìn tó láwọn àwọn ń jà fún kinní kan, ó gbókùtà lé wọn lẹ́yìn, wọ́n ń sunmi lójú ni.
Wọ́n ń sunkún bíi baby ni.
So ẹjọ́ tí wọ́n bá mọ̀ pé Nàìjíríà yẹn, Nàìjíríà yẹn lóòótọ́ gbogbo wa la ní, tí ó ṣe pé àwọn mùsùlùmí ló ní Nàìjíríà yẹn, àáfàá yìí kọ́ ló máa bá wọn kọ́ ṣàwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tabadẹ̀rí pásítọ̀ tó sọ̀sọ̀kùsọ, ẹ mú òun náà. Pásítọ̀ tó bá wàásù kí wàásù, ẹ mú. Àáfàá tó bá sọ̀kùsọ, ẹ mú. Tó bá dẹ̀ ṣe oníṣẹ̀ṣe náà ló sọ̀rọ̀, ẹ mú. Ẹ fòfin sí gbogbo ẹ̀sìn yìí, ẹ fòfin sí wọn kẹ́kọ̀ọ́ náà fúnra wọn.
Kúlù mọ̀rọ̀sọ́ọ̀dìn.
À ń gbọ́ yín.
Àwọn olórí burúkú, ẹ máa bẹ́tò yín lọ jàre, àwọn wèrè.
Ẹ ṣeun gan. Provost, bá wa gbóhùn sókè. Provost, ṣe wà ń bẹ̀?
Ẹ ṣé, ìyá mi.
Yes. Ẹ káàbọ̀, bàbá wa. Mọ̀ pé ẹ máa tọ́ kámẹ́rà ṣáá ni wọ́n fẹ́ fà á já nìyẹn, provost.
Ìyá mi.
Bàbá mi, ẹ ní dààmú, ẹ káàbọ̀.
Ah, ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ jẹ́ ń fẹ́ yìí tí mo pẹ́ fẹ́ fà á já ni.
Ẹ kú ètò, ìyá mi.
Àjọ ń ṣètò ni.
Ó ṣe mí láàánú débi tí Nàìjíríà ń lọ.
No sir, ṣe ti gbọ́ fídíò yẹn náà, àbí kí n play for everybody?
Ah, mo gbọ́, ìyá mi, yẹn mà pé mo sáàfúnlẹ̀ Haúsá, gbogbo ohun tí màá yẹn sọ pátápátá mo gbọ́.
No, another one tí Yorùbá ẹni tó bá fẹ́ ká play fídíò àfáà yìí lẹ́ẹ̀kan sí i, kẹ́lẹ́ bá wa dá sí i, kí provost náà lè bá kọ́ lè bá wa gbọ́.
Mo ní ṣebí tó ń ka kínní, tó ń ka Quran 9:5. Nígbà tí òṣòwòrò bá lọ tán, ibikíbi tí ẹ bá ti pàdé àwọn ọ̀ṣẹ́ bọ, ẹ pa wọ́n, láti Quran 9:25. Mo gbọ́ bàbá yẹn. Ṣáàbí ìyìn tó gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí mọ̀, ó ṣe mí láàánú fún àwọn Christian àtàwọn oníṣẹ̀ṣe. It's time for them to rise up because àwọn kan wọ́n fẹ́ believe pé ọwọ́ wọn ni agbára wà. Ọ̀rọ̀ tí man yẹn sọ tó ń ka Quran, ó wà ń bẹ̀ o. Ṣẹ́rí man tó ń ka Quran yẹn mọ̀, àwọn tó ń follow Muhammed gangan nìyẹn, àwọn ọmọ ẹlẹ́yìn àwọn tó ń ṣe nǹkan tí Muhammed ń fẹ́. Ṣẹ́rí mùsùlùmí Yorùbá wuyì, mùsùlùmí tó bá bá yín ṣọ̀rẹ́ kò ń ṣe mùsùlùmí gidi. Mùsùlùmí tó bá wà láàrin wa ń bì tó lòun mùsùlùmí gidi pé òun bá wa ṣe, ìyẹn òun ṣe mùsùlùmí, ó kàn bá wọn gba ẹ̀sìn ni. Because ó sọ ní 9 chapter 5 yẹn pé when the sacred month has passed, nígbà tí oṣù ọ̀wọ̀rọ̀ bá lọ tán, ó ní unalive the mushukun, ó ní ẹ pa àwọn ọ̀ṣẹ́bọ níbikíbi tí ẹ bá ti rí wọn.
Màá wá dáre.
Ẹ sé wọn mọ́lé, ẹ dí wọn lọ́nà, ẹ pa wọ́n títí wọn yóò fi máa pé Aláwù lọ́lọ́run. Ó wà ń bẹ̀. Tí mùsùlùmí kan bá dúró, màámi máa sọ pé ah, wọ́n believe, ẹ kàn sọ pé ó gba mùsùlùmí níbẹ̀ tó ń ṣe mùsùlùmí. Bàbá wèrè tó ń wò bí ẹni máa kú tèmi tọ̀la yẹn, àwọn gbogbo àwọn arábí òun ṣọmọ Nàìjíríà o. Sudan náà ti wá pátápátá, Somalia, Sudan náà ti ṣàn wá. Ẹ tún wá wo ibi tí odindi governor wà, tí èèyàn kan ń pe àwọn kan ní fídẹ̀ tán bá máa kú kán lọ kú.
Pé Muslim Muslim ticket, and Governor Yusuf Abade ń ṣe báyìí, Governor Kano wà ń bẹ̀, ó dẹ̀ ń ṣe báyìí fún un.
Bẹ́ẹ̀ni.
Ó ń ṣe báyìí. Gbogbo Haúsá tí bọ̀bọ̀ yẹn ń sọ, ó ń condemn àwọn oníṣẹ́, ó dẹ̀ ń condemn àwọn Kìrìsìtẹ́nì.
Àwọn Christian, ó láwọn làwọn ní Nàìjíríà.
Ọ̀nà Nàìjíríà. Ó dẹ̀ máa ṣe mí láàánú ní ọjọ́ ìbò, Christian kan dẹ̀ máa dìde, wọ́n lọ vote fún àwọn ará bíi. Mo blame àwọn Christian Association of Nigeria. Mami, ẹ jẹ́ ká sọ̀tọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Àwọn ará bíi tán wá ṣẹ́rí bọ̀bọ̀ tí ó dìde tán pè ní MS bàbá yìí, ó jẹ́ ẹnìkan tí Ọlọ́run rán, because gbogbo nǹkan tán mú pamọ́ la ti rí. But tó ṣe mí láàánú ni pé ọ̀rọ̀ tí mànìyẹn ń sọ ń bẹ̀ yẹn, tó bá jẹ́ èèyàn kan ló sọ bí Christian, kílẹ̀ ọ̀la mọ́ wọn á ti gbé.
Bẹ́ẹ̀ni.
DSS á ti lọ gbé. But àwọn arábí gbọ́ gbogbo ẹ̀, màmí, torí n tán fẹ́ jẹ, ibi tán fẹ́ lọ, wọn ò kíá. Wọn ò kíá, ìyá mi. Pọ̀ ṣẹ́rí, ó dàbẹ́ ni pé wọ́n ń lùlù ogun ni. They are beating the drum of war. Tó bá dẹ̀ dé tán, màmí, gbogbo àwọn arábí wọ́n ní chopper tán máa gbé, tán máa kù. Tán máa sá lọ. Èmi àti yín ló máa kù. Wọ́n máa kó wàhálà ilẹ̀ yẹn tán, wọ́n á sá lọ. Ẹ gbọ́ nǹkan tí pásítọ̀ ẹ̀, the other pastor yẹn sọ pé tẹ́ bá dé North, ẹ̀yin làlùmọ́ńjèrì. Bẹ́ẹ̀ bá dé Lagos, ẹ̀yin làlùmọ́ńjèrì. Gbogbo bí kíbi tẹ́ bá dé, pé ẹ tún lẹ́nu ọ̀rọ̀, ẹ ń pè àwọn kan ní kèfèrí, ẹ ń pè àwọn kan ní infidel. Gbogbo bẹ́ẹ̀ ṣe dress mọ̀ nǹkan fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá, wọn fẹ́ kẹ́ ẹ wọṣọ bẹ́ẹ̀ ṣe wọṣọ. Wọ́n fẹ́ bò kan tán gbogbo everything, ká máa fọmọ wa lọ́dún 4, lọ́dún 5, gbogbo Ọlọ́run dẹ̀ lè fún wọn ṣe.
Ṣe.
Ìyá mi, orí ètò tí mo bá ti wà mọ́lẹ̀, mi ò ń ṣe Lagosian, mi ò ń ṣọmọ Ọ̀yọ́, bọ̀tẹ́ ni a bá ti bí ire kó tiẹ̀ lóun pẹ́sẹ̀ wá, òun wá campaign kìíní yẹn lóńdó. Ògùn òǹgbẹ́ tiẹ̀ ti ń gbẹ, ògùn ó ń wẹ́jẹ̀ tó máa mu, yóò fẹ́ jẹ wọ́n ṣe tíì ní. Ẹ jẹ́ ká máa bọ̀, ògùn fẹ́ mẹ̀jẹ̀, ẹ máa gbé sẹ̀rí àbọ̀, because nǹkan táwọn ará bíi ń bá bọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ Traoré yìí lẹ́ẹ̀kan, máa mi, àwọn tán gbé òkúta lé lẹ́yìn, àwọn tán làwọn lọ ṣe sàríà. Ó sọ fún wọn ká má padà wá, wọ́n dẹ̀ padà, ó fi yé wọn. Ẹ wo nǹkan táwọn wèrè yìí ṣe lọ́sùn, máa mi, wọ́n wá kó àwọn ọkùnrin wọn lọ́wọ́ ìjáàbù fún wọn. Ìjà àwọn ọmọkùnrin, ìjáàbù àwọn ọkùnrin ní pátápátá náà wọ́n kí ní ìjáàbù yẹn, àṣírí ti tú pátápátá.
Ẹ ti rí fídíò yẹn ni?
Àti rí fídíò àwọn ọkùnrin, 90% wọn ọkùnrin ni wọ́n. Ẹ rántí pé ńgbà tí Muslim Muslim ticket fẹ́ bọ̀, má ṣe lọ kó kinní lérí àwọn kan gbà bíi bíṣọ̀bù. Ṣe rántí ìgbà tá àṣírí wá tú tán fún wọn lówó wọn náà wá ń bọ̀ ta tá sọ pé gbogbo bíṣọ̀bù Nàìjíríà? Ṣe rántí gbà 2023 táwọn bíṣọ̀bù yẹn jáde, táwọn ọ̀ṣọ́ tán náà bíṣọ̀bù?
Bẹ́ẹ̀ ni, àwọn mẹkáníìkì tó ń pè ní.
Mẹkáníìkì ẹ̀, bá ṣe lọ gádà àwọn arábí yẹn pẹ̀pẹ̀. Fídíò kan wà níbí, woman yẹn bó ṣe ń fún wọn ní kinní báyìí, fún wọn lówó, ìwọ tó máa gba owó yìí, tó máa gba oúnjẹ, tó ní vote fún APC, ò ní jèrè ọmọ, wàá kú lójijì.
Bẹ́ẹ̀ ni, bàbá mi, bẹ́ẹ̀ ni, you are very correct.
Ṣe rí ibi tá à ń lọ mọ́?
Ẹ̀rọ Àríkẹ́ lórúkọ ẹ̀, woman yẹn ti yà.
Ẹ̀rọ Àríkẹ́, màmí.
Mo fẹ́ ṣe ṣòfò fún gan.
Ṣe ibi tá à ń lọ nílùú nìyẹn? Ẹ wo red kékèké yẹn, wàá tún fọwọ́ sí.
Ó lè jẹ́ pé ọ̀la ni máa ṣe fídíò fún ẹ̀rọ Àríkẹ́.
Ó yẹ ẹ ṣe, màmí.
Ó ti ya wèrè.
Màá dúró pẹ̀lú yín bí.
Ẹ̀rọ Àríkẹ́.
Ẹ wo orúkọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá mi sọ fún pé ọ̀la ìlú Yorùbá wù máa jáde fún náà fún alẹ́ mẹ́ta ọ̀dọ́ fẹ́.
Ẹ jọ, mo là ń lọ ní Nàìjíríà.
Free useless human being.
Mo là ń lọ ní Nàìjíríà.
Gbádùn o.
Ẹ mú gbogbo owó Ọ̀ṣun, ẹ seize ẹ torí pé ẹ ṣàfẹ́ dépò. Kí ló dé? Ṣógun láyé ni. Ẹ mú ẹ tíkẹ́tíkẹ́, ẹ ń ṣépè fáwọn èèyàn, ìyá ìfìdẹ̀ tán bá lè tán, tínú wọn ò bá dùn, kán lọ kú dànù. Ṣùgbọ́n tó bá jẹ́ kìrìnì kan níjọ́ tí Tantolúwa sọ̀rọ̀, ẹ lọ jí gbé láti Èkó.
Ọlọ́run.
Ẹlẹ́fẹ́ mú Tantolúwa lọ lọ́hùn, ẹ gbé lọ, ẹ gbé lọ. Ṣùgbọ́n èèyàn kan ló sọ̀rọ̀, kò sẹ́ni tó lọ mú wọn, kò sí. Àwọn Christian bọ́n ṣe bí wọn tó, bọ́n ṣe bá wọn oníṣẹ̀ṣe tó yìí, wọ́n á dẹ̀ dìde, wọ́n á lọ vote fáwọn aráabí ìjọba. It's a shame. Àní president, àní vice president tó dẹ̀ ń gbọ́ gbogbo kinní yẹn, governor ìbádẹ́ ń ṣe báyìí.
Ó hail ẹ̀.
Ránkàdédé ọ̀rọ̀ tó ń sọ yẹn, hate speech. Tó bá jèmi àti yín la sọ́mọ̀, wọn á ti máa wá wa. Ọ̀rọ̀ kékeré ni mo sọ fún Sanwó-Olú níbi níjọ́ kínní àná. Ọ̀tọ̀ lẹ́ni tán lọ gbé ní báràkì, wọ́n rò pé mi ni torí àjọra wọn mọ̀ pé mi wà ní UN.
Bí mo ti sọ̀rọ̀, wọ́n ti lọ gbé bọ̀bọ̀ yìí. Sí Sanwó-Olú sọ pé soldiers are useless. Mo ní ẹ̀ so àwa useless báyìí ńgbà tẹ́ fẹ́ lò wá ní EndSARS. Mo ní òun ló jẹ́ kí Àǹbọ̀dé sọ pé ọpọlọ ẹ̀ ti yí. Èmi lẹni tó sọ̀rọ̀ sí Sanwó-Olú, mo wà nù uniform, mo sọ̀rọ̀ sí i, ṣùgbọ́n wọ́n pè wẹ́wẹ́ wọ́n lọ gbé wọn.
Mo dúpẹ́ Iṣẹ́ ẹ̀ fún mi, à ń gbọ́ yín.
Àwọn lọ gbé wọn. So níbo là ń lọ? Níbo la dé? Níbo la ti ń bọ̀ nílẹ̀ Nàìjíríà, especially àwa ọmọ Yorùbá? Àwa ọmọ Yorùbá yìí, ẹ̀jẹ̀ bójoojúmọ́ là ń pariwo kíní. It's time for us to unite. Ìyá mi, ẹjọ́, ẹ má bínú, ọ̀rọ̀ mi lè bí yín nú. Kó tó di 2023, nígbà tó ń campaign, mo sọ kíní yẹn. Àwa pẹ̀lú àwọn Súnkànmí lájọ kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation. Mo dẹ̀ ń sọ kíní kan jọ yẹn. Ah, wọ́n ní tí Tinubu bá ti wá, ọ̀la máa gba Yorùbá. Mo ní tí Tinubu bá ti wọlé, Yorùbá Nation di story, àtúnlẹ̀ ìgbà mọ́. Ibẹ̀ là ń lọ yóò yá mi. Mo sọ kíní yẹn lọ́jọ́ kíní àná. Mo ní tí Tinubu bá lose election yẹn, ẹ rí i pé àwa gan la máa kọ́kọ́ gba Yorùbá Nation wa. Bọ̀tọ́tọ̀ pé tó bá ti wà ń bẹ̀, ìgbà yẹn la máa rí Yorùbá Nation gbà. Mami, 4 years ti parí, 4 years. Èmi ò sọ pé bóyá kò lè win. Mo máa ń sọ lójoojúmọ́, Tinubu ò ní di election, anybody kò win. Ó ní di Supreme Court àtàwọn judges. Àwọn judges dẹ̀ ti ń gbalé. Ìyá mi, èmi ń kọ́lé fún yín, mo wá yàn yín àsán INEC tí wọ́n bá gbé kinní wa talẹ̀ máa ṣáìdì èmi tí mo ti kọ́lé, tí mo ti ra gbogbo nǹkan fún yín. Ò ẹ fi yẹn lẹ̀ bọ́n tí mò ń sọ. Mọ́ mi, ṣé ọdún 4 bá wá wá tán báyìí, nígbà tí àwọn hungry Fúlàní ti dúró, àwọn Muslim yìí, àwa sọ pé a fẹ́ gba Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé wọn tó kù, inú ẹ̀wọ̀n náà ti máa lò. Bàbá yìí gbà yẹn, á dẹ̀ sá lọ sí France, á lọ jókòó, because kò sí agbára táwọn tó wà ń bẹ̀ nílé níbẹ̀ látòrí Tinubu. In another 15 years, wọn ò lè sí láyé má, kì í ṣèpè, because the body ó lè máa reduce age ẹ lójoojúmọ́. Níbo ni Babangida wà lẹ́nu? So tí a gbé ibi tí à ń lọ ilé mímọ́ wọn, èyí tó dẹ̀ ń dùn mí jù, àwa Yorùbá náà fẹ́ fi ṣẹrú. Àwa Yorùbá náà fẹ́ fi ṣẹrú. Ìlú wo? Ẹ wo wọn tó ń sọ̀rọ̀ yìí, ẹ wo gbogbo northern. Nǹkan tí pásítọ̀ yẹn ń sọ léde Haúsá nìyẹn. Ó ní ẹ lọ wo gbogbo northern part of Nigeria, ẹ̀yin lẹ ń tọrọ jẹ jù, ẹ̀yin lẹ lálùmọ́ńjèrì jù. Náà bá dàkúta ẹ̀yà ẹ̀lẹ̀ Yorùbá tó ń ṣàlùmọ́ńjèrì. Ó ní àárí wọn rí. Ó ní ẹ̀dẹ̀ lẹ́nu ọ̀rọ̀ ẹ̀ wá ń pa wọn kan ní fídẹ̀ ẹni tán bá ti lè gbà kán lọ kú dànù. Governor dẹ̀ wá ń ṣe báyìí, ó ń ṣe báyìí, hate speech. Bàbá wèrè kan náà wà ń bẹ̀.
Ẹ bá wa tẹ 444, ẹ dákun bàbá wa, ẹ bá wa sọ lédè Yorùbá.
Ẹ ṣe máa mi, má bínú jáde.
No, it's okay.
Bàbá wa kan wà ń bẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n bá bẹ̀rẹ̀ báyìí, ẹ ṣe báyìí, ẹ bá rí wọn, ẹ pa wọn. Nǹkan tí kìíní Ọlọ́run sọ nìyẹn. Gbogbo everything, àṣírí ti tú. Àwọn èèyàn ti ń sá kúrò, ojú àwọn èèyàn ti là. Mo ń béèrè lọ́wọ́ èèyàn kan, mo ní kí ni ẹ̀ṣẹ̀, kí ni ìjìyà ẹni tó bá fi Islam lẹ̀? Ó ní ká gé lórí ni. Mo ní really? Àwọn lẹ̀ ń wò wọ̀nyí. Àtọ́ bá dìde báyìí, màmí, èmi ń dìde, mò ń bá mùsùlùmí kan kó sọ pé irọ́. Màmí, Kùránì wọn ló wà níbí, ń study ẹ̀ lójoojúmọ́, wá bá mi jiyàn ẹ̀. Kò séèyàn kan tó sọ pé òun Muslim. Èmi ọ̀rẹ́ mi, màá kàn sọ pé ó gba Muslim ni, ó kàn kéwú ni, ó ò mọ nǹkan tó wà níbẹ̀.
O mọ tó wà ní Kùránì.
Muslim A real Muslim, ó sọ fún wa pé ó ní ẹ má mú wọn ní ọ̀rẹ́ àyò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má mú wọn ní ọ̀rẹ́ àyò. Ó ní ẹ gbá ẹ̀mí lẹ́nu wọn títí wọn yóò fi sọ pé Aláwo lọ́ba. Ó ti kọ́ síbẹ̀, ẹ lè change ẹ. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ tún Kùránì kọ, ẹ má ẹ lè tún kọ. Ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀. Mi ò lè sọ pé mo fẹ́ràn yín, ìyá mi, kí n dẹ̀ máa gbèrò bẹ́ẹ̀ ṣe máa kú. Ṣé Ọlọ́run tó dá ẹ̀yin, tó dá èmi, tó dá gbogbo àwa táwa ń bí i, á wá nítorí pé o Yorùbá wuyì o, kò ṣe tí mo fẹ́ ṣe o, kí n lọ gé lórí ẹjọ́? Irú Ọlọ́run wo nìyẹn mọ̀?
Àmàmọ́ Ọlọ́run àmàmọ́.
Ẹ jẹ́ ká gbé kíní sí dédé làákàyè mọ̀.
Àgbà wà.
Ẹ jẹ́ ká gbé sí dédé làákàyè pé torí pé o yẹ ẹ̀dẹ̀ wa máa sọ pé Ọlọ́run fúnra ẹ lè jà. Tó bá wu Ọlọ́run, aṣọ gbogbo wa lédè kan náà. Ó wu Ọlọ́run kó ní kálukú lọ síbi títí ẹ̀. Kò tẹ́ máa sọ fún mi pé Ọlọ́run sọ pé kẹ́ ẹ pààyàn. Ọlọ́run tó bá gbogbo nǹkan tí màá yẹn ń sọ lẹ́ẹ̀kan yẹn, tó bá tó ń sọ lédè Haúsá yẹn, ó máa fọ Ọlọ́run sí. Ọlọ́run sọ pé irú àwọn èèyàn báyìí, ẹ gbá wọn dànù. Muslim Muslim ticket, òun ni Ọlọ́run bá fọwọ́ sí. Àwọn tí náà bá ti dùn kán lọ kú zoe mutu ní kán lọ kú dànù. Ní tó ń fèdè Haúsá sọ nìyẹn. And governor dẹ̀ wà ń bẹ̀ kankadéèdè bó ṣe ń ṣe. Governor tó yẹ kán sọ fún pé ọ̀rọ̀ tó ń sọ yẹn, bàbá wà ń bẹ̀, ó ń gbọ́ o. Ìyá wà ń bẹ̀, ó ń gbọ́ o. Gbogbo governor ló ń gbọ́. Ìyá mi, ah, níbi tá à ń bá lọ yìí, màá mi tó bá dójú ẹ̀, mo dúpẹ́ ìyá mi, mo ti gbé mọ́ rí.
Iṣẹ́ ológun mo ṣe for 38 years. Àjọ fa ni, àjọ fa ni. Ẹ má bínú, ìyá mi, pé voice mi lọ sókè kíní tí.
No, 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 ṣe rí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó bá mi ní ara níbì kan wípé bàtà ń pariwo gbà pé Yorùbá Nation ló jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká dúró, ẹ jẹ́ ká dá dúró, orílẹ̀-èdè Yorùbá ló lè ṣe, ẹ̀yàn ọkọ̀ lè bá wa ṣe, ẹ jẹ́ ká gba Yorùbá Nation.
Ẹ jẹ́ ká gba kínní. Mo pariwo tó, ìyá mi.
Ó ṣe mí láàánú wípé bá ṣe ń pariwo tó nígbà
Mo pariwo tó ń gbà yẹn, mo torí ẹ̀ mo bọ́ uniform lẹ̀, èmi àti Lọlá pariwo tó kó tó di pé bàbá yìí.
Wọ́n ń bully wa. Wọ́n ń toríṣiríṣi ọ̀rọ̀ sí wa. Ah, tí Tinubu bá ti débẹ̀, ó máa fún wa ní Yorùbá Nation.
Mo ní kò lè possible, ìyá mi. Mo sọ, mo dẹ̀ sọ lórí ètò, mo tún sọ báyìí, mo ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti change orúkọ.
Àyàfi tí wọn ò bá jẹ́ kí Tinubu wọlé.
Ó ní tí ò bá wọlé, òun gan ló máa ní ká dìde, ẹ dìde, ẹjọ́ máa
Àwọn ọ̀sẹ̀ tí wàá mọ̀ wípé tí Tinubu ò bá tá bá jẹ́ kí Tinubu wọlé, Because Tinubu fúnra rẹ̀ sọ wípé tẹ́ ẹ̀ bá jẹ́ kóun wọlé, òun á padà sílé.
A máa lọ. Òun padà sílé, wọ́n mọ̀ sẹ́ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ pé ilé tí Tinubu fẹ́ padà sí yẹn, wọ́n mọ̀ pé ilé Yorùbá Nation ni.
Ó ti yé wọn. Nation, ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ayé máa dìde.
Ó ní wọ́n ṣe, wọ́n dẹ̀ mọ̀ pé òun Yorùbá Nation ti ń gbé àwọn ọmọ Yorùbá already. Òun ni wọ́n ṣe fún Tinubu ní kinní yẹn.
Ẹ wo bí Sunday Igboho ṣe ń lọ ńgbà yẹn ni. Sunday Igboho wọ Èkìtì, ó wọ Oǹdó, gbogbo Oǹdó dẹ̀ shut down. Ẹ̀rù bá Ààrẹ Ọ̀nà Kakanfò.
No one said what. No one said so.
Ẹ̀rù bá
No one said what, because I said it. Èmi sọ Ní Adé Buhari ṣe jáde fún mi pẹ̀lú Mewolaka àti àwọn aṣíwájú bloggers.
Mami.
I said it, oh ah.
Mami.
Wípé tí Tinubu bá tó bá a pariwo fún yín nígbà yẹn tí bẹ́ẹ̀
Nígbà yẹn èmi pa wọ́n pè mí lọ́mọ àlè.
Wọ́n bá gbé campaign Tinubu wá fún mi, mo máa campaign. Ló bá wùyí lórúkọ mi, torí nígbà yẹn a rí àìmọye ọ̀fọ̀. Èmi yìí kò yẹ kí n máa ṣe ọmọdé mọ́ nílùú òyìnbó.
Ẹ̀wọ̀n wọ́n fún yín ní ọ̀fà ńgbà yẹn, wọ́n fún yín ní ọ̀fà ńgbà yẹn.
Torí ó ń gbóná nígbà yẹn tí ọ̀fà oríṣiríṣi ń jáde wá, ṣùgbọ́n èmi tọ̀nù ẹ̀ dáhùn wípé à káwọn èèyàn mi kọ́ kò ní kíní ni náà nísìn tábàtí kọ́ máa ya ní ìbú tó máa lọ ya ní òró, tábàtí kọ́ máa ya ní òró máa lọ ya ní ìbú. Tá a bá dìbò 2027, ṣé rí the best ni pé kó ní ká kú dúró.
Ìyá mi, tẹ bá gbé fìlà báyìí ní Nàìjíríà, tẹ kọ Yorùbá Nation Fìlà, tẹ bá kọ Yorùbá Nation sí fìlà ní Nàìjíríà báyìí, ẹ̀wọ̀n lẹ́ lọ.
À ń gbọ́ yín sà.
Ẹ kàn kọ Yorùbá Nation, kẹ wá dé, kẹrin láàrin títì Nàìjíríà. Ẹ̀yin ẹ̀kọ́ ẹ̀ka yẹn kọ́ lọ mú kó wá lọ síbi tó wà kó ní Yorùbá Nation, kó wọ T-shirt yẹn, ó ti lọ, you have gone. So àti lùsì kìíní yẹn, ìyá mi, èmi ti yọwọ́, mo ti yẹsẹ̀. Àti lùsẹ̀.
Bàbá mi, Ẹ má wà discourage. Inú mi dùn pé ológun ni yín, provost. Ẹ̀yin èèyàn mi, ṣé wà pẹ̀lú mi àtàwà lórí YouTube? Ẹjọ́ tó yọ lọ́hùn kíní tí YouTube yẹn ó ti dákẹ́ ju. Ẹ bá wa contribute sọ̀rọ̀ tá à ń sọ yìí. YouTube yẹn dákẹ́ àlejò wọn láwọn èèyàn tẹ́tọ́ pọ̀ ìwàlẹ́wà náà ló tún sọ sí pàwọn èèyàn. Ẹ bá wa like ètò, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa kọ opinion. Èèyàn kan lè kọ comment 1,000. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń wò káàkiri, mò ń wo comment. Mo ṣe mọ̀ pé comment orí YouTube ti dúró, ti Facebook náà ti dúró, TikTok nìkan ló sì ń bá wa comment. Ṣé rí, ẹ má jẹ́ ẹ̀yin èèyàn wa, ṣé ẹ̀yin náà ti lose hope lórí Yorùbá Nation? Bàbá mi, èmi ò lose hope o. Provost, mi ì fẹ́ kẹ́ lose hope, àti gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá tẹ bá ń wò mí, mi ì fẹ́ ká lose hope. 2027 is around the corner. Ṣé rí, tá a bá di mọ́, tá a bá dá dúró, tá a bá sì jọ ń ṣe pọ̀, tribalism yẹn máa continue. Yorùbá, we want to vote for Yorùbá. Igbo, we want to vote for Igbo. Fulani, we want to vote for Fulani. Tribalism yẹn dẹ̀ ń fìyà jẹ àwa tá a jẹ́ tálíkà. So we should not give up on Yorùbá Nation. Tó bá ní wọ́n gbé fún Tinubu ní 2027, after Tinubu bá kó bẹ̀rẹ̀ ní 2027, ní 2031, kí ló máa ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Tó bá ní wọn ò gbé fún Tinubu 2027, Àdájọ́ àgbákò náà tún ni, torí insecurity yìí, àwọn people it will be lucrative business that will continue, and àwọn wèrè tó wà nílẹ̀ Yorùbá, àwọn ṣòṣó, àwọn ẹni òfò tó jẹ́ pé wọn ò rí owó láti fi dá àwọn ọmọ olókoòwò irú wáṣíláǹsì, wọn ò lè establish business fún because wọn ò fẹ́ progress.
Now you are talking. Now you are talking.
All they want ni pé aláàjì sàlámù àlékún, aláàjì sàlámù àlékún, ẹ fẹ́ ọmọ wọn fẹ́ lọ sí school, kó máa fún wọn ní kóńgò gàrí, kó láwọn ń yọ àwọn yọ sàká àti mùnírù.
Ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ ká padà sí àyè Buhari tẹ́ ẹ sọ yẹn, màmí.
Nǹkan kan ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Ọ̀yọ́ State níbi, ẹjọ́ ẹ rán mi létí. Tí ò bá jẹ́ Lam Adésínà, á jẹ́ Adédọjà. Nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin Yorùbá àti Fúlàní tán pa Fúlàní kan, Buhari kò sí military mọ́, ó ti retire o. Ó gbéra láti Katsina. Mo wà nìbàdàn, mi ò mórúkọ, ṣé Lam Adésínà ní àbí Adédọjà ló jẹ́ gómìnà gbà yẹn. Má ní gbéra láti Katsina, ó dẹ̀ fly wá sí Ìbàdàn. Kó as a normal thing, as ex military, ó kọ́kọ́ wá sí two div, àkọ́kọ́ ṣe guard honour fún. Ó dẹ̀ lọ bá governor, ó dẹ̀ challenge governor pé wọn ò tún gbúdọ̀ pa Fúlàní kan nìbàdàn mọ́. Wọ́n dẹ̀ agree. Ẹ wò, nígbà tí màní wá wà lórí oyè, ẹjọ́ Fúlàní wo náà mú bí Fúlàní ṣe pààyàn tó?
Kò sí o.
Kò sí Fúlàní kan tán arrest.
The legacy continues.
Níjọ́ èèyàn tí wá wà bẹ́ẹ̀ mọ́ mi.
Ní Ọ̀yọ́ níjọ́ wo?
Èèyàn tí wá wà bẹ́ẹ̀, wọ́n jí wa gbé.
Kówó kíọ̀sì wọn. Wọn ò bí
Èèyàn tí wá wà bẹ́ẹ̀ mọ́ mi. Tí èèyàn tí wá bá wá kúrò lọ́la, ǹjẹ́ a lè lẹ́nu ọ̀rọ̀? Nínú wa náà ti máa mú wọn wá fi wọ́n sórí ipò tí Fúlàní àwẹ̀. Ìyá mi, ẹ wò, ẹ jẹ́ ẹ má jẹ́ ń sọ̀rọ̀ mọ́. Mo lùsí òkú.
Ogun dé o. Apàdà fàájà lórí ètò yìí lè níyì o.
Mo lùsí òkú.
Apàdà fàájà because kí ni hope wa?
Lùsí òkú. Kò sí.
Kò sí.
Kò sí.
Hope. Wọ́n ìpààyàn tó lọ́yọ̀ọ́ ń jọ òun tó gbọ́n tó fídíò tó gbé wọn báyẹn tó gbé wọn.
Tó gbé.
Ó kúnlẹ̀ bẹ́ẹ̀ ni pé wà lójú pípa mi wà lójú ogun ni. AK wọ́n yìn ní ọ̀sán gangan ní Ọ̀yọ́ State. Ẹ wo èèyàn tí wọ́n pa.
Kí ló dé?
Ẹ wo iye èèyàn tí wọ́n pa. Wọn ò bí Ṣèyí Mákindé re kówó bólà wọn. Ẹ bá wa gbóhùn sókè. Ṣèyí Mákindé, wọn ò bí re kówó bólà wọn. À ń gbọ́ yín o.
Mi mọ̀.
Battery 90%.
Hello.
iPhone 5.
Ah, network.
Network kọ́, à ń gbọ́ yín.
Ah, ok, ẹ jọ, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ah, inú mi ń dùn sí i.
Ẹ ṣeun.
Because èmi tún ṣe padà sí Amẹ́ríkà ni, mi mọ nǹkan tá a lè ṣe. Ìgbà àwọn bàbá kan ṣáà wà wọ́n ní wọ́n ní nǹkan tó máa gbéra wọn sórí kinní, àwọn blogger máa lọ bá wọn. Ṣé wọn ò lè wá nǹkan kan ṣe sí ni?
Èmi ò sọ.
Tó yóò sú mi.
Kò sú yín tó mi, kò sú yín tó mi. Àwọn bàbá tó máa ń bọ̀tà pé àwọn lè gbanú ògiri wọlé, kí ló àwọn bá yẹn ò help?
Ìyá mi, wọ́n ti jẹ́ dòdò, wọ́n ti jẹ́ dòdò.
Bẹ́ẹ̀ ni.
But why are they coming online?
Ogun wà.
Why are they coming online?
Wọ́n ti jẹ́ dòdò, ogun wà Nàìjíríà, ogun wà Yorùbá.
Wọ́n tún ṣẹ̀gbẹ́ kan Wọ́n ṣẹ̀gbẹ́ kan sórí online, Yorùbá Gidi, ìyẹn gbé sí. Ó ní ìjì gbé òun àwọn lọ sínú ìdíròkò, 60 years lòun lòún bẹ̀ ń bò dé èdè. Ṣé kò gbọ́yà tó ń jẹ àwọn èèyàn ni?
Ṣìkíní yẹn lèmi ṣe kí n wò ó tí máa ń pẹ́ ọkọ̀ kíní kan ẹnìkan mi wo fíìmù ọmọ program mi wo wà program yẹn mọ́, because we don't expect you guys to be coming online máa sọ pé ẹ ṣe gbá ẹ ṣàwọ ẹ
Àwọn lè ṣe báyìí, àwọn lè ṣe báyìí.
Tá a bá rí Yorùbá nation gbà, wọn ò ṣáà tún gbúdọ̀ gbé ṣàríà wá bá wa.
Nǹkan tó lè ṣe lóru ni tí wọn ò nídìí láti ẹ̀ ti sọ fẹ́yàn kan fáwọn fẹ́ ṣe.
Àrí Yorùbá nation, ẹ tún fẹ́ gbé sàríà wá bá wa. Ah, ọmọ àwa kan ready láti fẹ̀mí wa lélẹ̀ lórí ọ̀rọ̀ sàríà yẹn máa
Ẹ kú ètò. Ẹ kú ètò, ayé ò ní mú ẹ o, ò ní fẹnu kọ, ò ní fara kọ o.
Ẹ ṣeun gan. Bàbá mi sọ̀rọ̀ kan ṣe bá mi tọrọ yẹn sọ.
Bá mi, à ń gba Yorùbá Yorùbá nation, àrígbà ẹ tún gbé sàríà bọ̀ wá bá wa, ẹ tún clamor fún sàríà.
Ẹni àrí Yorùbá nation.
Ìyá mi, mi ò fẹ́ jà fún Lagos, mi fẹ́ jà, mò ń jà fún Ondo. Ọmọ Ondo ẹ̀gìn ni mí. Ògún làwa ń bọ, sàríà ò lè dọ́dọ̀ wa. Wọ́n mọ bí tán lè gbé lọ, because àsìkò tó àwọn ọmọ wa ò ní lè jáde, wọn ò ní lè ṣe transport. Ẹ máa mọ wọn ọmọ ọdún 6, ẹ máa wọ tí wọ́n bá ti lọ set up that sharia court yẹn síbì kan, wàhálà bá dé, ìyá mi.
Ẹ jẹ́ ká tún play fídíò yẹn lẹ́ẹ̀kan sí.
Ọlọ́ni ẹ bá wọn jà, ẹ jà wọn lógun.
Ẹ jà wá lógun lórí ilẹ̀ wa.
Wọ́n kò zúhù.
Kẹ́ mú wọn lẹ́rú.
Kẹ́ mú wọn lẹ́rú.
Lórí ilẹ̀ wa, kọ́ mú wa lẹ́rú.
Wọ́n zùrú.
Wọ́n zùrúhùm.
Kẹ́tìlẹ̀kùn
Kẹ́tìlẹ̀kùn mọ́ wọn mọ́lé.
Lórí ilẹ̀ wa.
Ẹ sédè mọ́ wọn.
Wẹ́rẹ́rẹ́ o.
Ẹni wọn gbọ́dọ̀ lọ ọjà, wọn gbọ́dọ̀ lókun, wọn gbọ́dọ̀ lọ ọjà. Ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, agbọ́dọ̀ ní ìta.
Ẹ séde mọ́ wọn.
Ẹ séde mọ́ wọn.
Wẹ́rẹ́rẹ́ o.
Àwa mùsùlùmí.
Àwa mùsùlùmí lálẹ́tọ̀ àti sé kèfèrí mọ́lé. Kì í ṣe kèfèrí ní ó lẹ́tọ̀ àti sé wa mọ́lé.
Wọ́n kí wudu.
Wọ́n kí wudu lahum kullu mursadin.
Kullu Ní tọ́ba ti bá wọn.
Ní tọ́ba ti bá wọn. Ẹ fìdí wọn gúnlẹ̀ síbẹ̀.
Ẹ wù ànábì Fún wọn bẹ́ẹ̀.
Gbogbo bá wọn ní bùbá Náà fa pamọ́ sí.
Náà fa pamọ́ sí.
Ẹ wà ànábì fún
Ẹ dè wọ́n bẹ̀.
Ẹ dè wọ́n bẹ̀.
Ẹ dè wọ́n bẹ̀. Ẹ tilẹ̀kùn mọ́ wọn bẹ̀.
Dọ́lọ̀ sọ náà
Dọ́lọ̀ sọ náà Kùránì nù.
Mo sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ n tó yẹ kẹ́ ṣe
Mo sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi pé n tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ bá ṣe Lórí ẹnìkan.
lórí ẹnìkan. Ẹni
ẹni yẹn yóò ṣe tiẹ̀, yóò ṣe nǹkan ẹ̀ máa fún fẹ́yìn o.
Ohun tó yẹ
Ohun tó yẹ kẹ́ ṣe fún yàn tẹ́ ẹ̀ bá ṣe, òun ó ṣe tiẹ̀ fún yín o.
Ẹni tó yẹ kẹ́
Ẹni tó yẹ kẹ́ arrest ẹ̀, tẹ́ ẹ̀ bá arrest ẹ̀, òun arrest yín. Yorùbá ní àìtètè mólè olè mólókò abẹ́kọ̀ olè ó mú yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ta ni olè? Ta ni olóko? Jẹ́jẹ́ wa ni a wà ní orí ilẹ̀ wa, àwọn bàbá wa ń ṣe nǹkan wọn. Ẹ wá gbé ẹ̀sìn Islam wá, ẹ wá ní Allah yìí náà ní Ọlọ́run Olódùmarè. Àwọn bàbá wa wá gbà yín tọwọ́ tẹsẹ̀ báyìí. Ẹ ti fẹ́ fi ẹ̀sìn Islam, ẹ ti fẹ́ fi gba ilẹ̀ lọ́wọ́ wa. Ẹ wá ń pè wá ní olè ní orí ilẹ̀ wa, ẹ ń pè wá ní kèfèrí ní orí ilẹ̀ wa. Èèyàn ọmọ kóòtù òjíire, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Ẹ rí nǹkan tí àwọn àáfàá yìí, àwọn Fúlàní tí wọ́n ń sọ fún àwọn èèyàn nínú mọ́ṣáláṣí, òun lẹ̀ ń gbọ́ yìí o, wípé kí wọ́n séde mọ́ wa, kí wọ́n tì wá mọ́lé, kí wọ́n máa pa wá níbikíbi tí wọ́n bá ti rí wa. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti séde mọ́ wa, tí ebi bá pa àwọn ẹni yẹn, wọ́n á ní a ti gbà láti ṣe mùsùlùmí. Tí ẹ bá kọ̀, tí ẹ ní ẹ ò ṣe, faktuluhum. Torí nígbà tá à ń ka àwọn ááyà yìí, àwọn kan ní ìtúkùtù ni àwọn MS bàbá ń tù, ìtúkùtù ló lówó Èkó ń tú, tó bá ń tú ó máa ń fi yọ sí. Òun náà lẹ́yìn náà ń gbọ́ láti ẹnu àwọn àáfàá yìí pé gẹ́lẹ́ bó ṣe rí la ṣe ń sọ ọ́. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn Fúlàní ni. Àwọn àáfàá tẹ̀rí yìí, Fúlàní ni wọ́n. Mi ò mọ nǹkan tí ìjọba ń ṣe, torí ìjọba ló yẹ kó ti máa fi ìyà jẹ àwọn àáfàá yìí, toró yẹ kí àwọn ìjọba ti máa kó àwọn àáfàá yìí, kí wọ́n ti máa kó wọn sẹ́wọ̀n. Nǹkan tí wọ́n fẹ́ ṣe fún àwa ọmọ kóòtù òjíire, òun lẹ̀ ń gbọ́ yẹn o. Tẹ́ ẹ bá kọ̀, tí ẹ ò tètè react ń sìn, wọ́n á padà ṣe é tí wọ́n bá ti rí pé àwọn ti pọ̀ jù yín lọ. Wọ́n ní àwọn mùsùlùmí, àwọn ni àwọn lẹ́tọ̀ọ́ láti tì yín mọ́lé, láti séde mọ́ yín, láti pa yín, pé nǹkan tí Allah wọn sọ nínú Quran yẹn. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ọlọ́run ló dá wa sí orí ilẹ̀ wa, ló fún wa ní àṣà àti ìṣe wa, ló ṣe wá ní ẹlẹ́bọ, ó fún wa ní èdè wa. Tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, kò ní bá wa sọ èdè Lárúbáwá. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí. Tẹ́ ẹ bá kọ̀, tí ẹ ò tètè jí, kẹ́ ẹ tètè padà sídìí nǹkan tí wọ́n ń ṣe nílé yín, kẹ́ ẹ dẹ̀ lé àwọn ará bí ìdánù kúrò lórí ilẹ̀ wa. Àwọn ọmọ tá a bá padà fi sílẹ̀ lọ́la, wọ́n á padà gba ilẹ̀ lọ́wọ́ wọn, wọ́n á padà kó wọn lẹ́rú. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn jàǹdùkú ni, ẹ̀sìn àwọn ajagunbalẹ̀ ni. Ááyà tí àáfàá yìí kà, ó wà ní Suratu Tauba verse 5. Ó ní nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ́ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn, ẹ mú wọn, ẹ séde mọ́ wọn, kí ẹ sì bàdè wọn ní gbogbo ibùba. Tí wọ́n bá sì ronúpìwàdà, tí wọ́n ń kírun, tí wọ́n sì ń yan sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú Allahu ní aláforíjì, aláàánú jùlọ. Ìtumọ̀ ẹ̀ ní wípé wọ́n ṣetán láti máa séde mọ́ wa, kí wọ́n máa pa wá, kí wọ́n máa tì wá mọ́lé tá a fi máa di mùsùlùmí. Ni mo fi ń sọ fún yín pé tẹ́ ẹ bá fẹ́ dìbò yan olórí, ẹ rò dáadáa. A ní láti máa ṣe ancestral DNA fún àwọn tá a bá fẹ́ yàn, ká máa rí wípé àti àwọn àti àwọn baba ńlá wọn, ọmọ kóòtù òjíire ni wọ́n. Tá a bá lọ dìbò fún mùsùlùmí tó lọ jẹ́ Fúlàní, gbogbo àwa ọmọ Yorùbá ló máa kó sẹ́wọ̀n o. Wọ́n máa séde mọ́ wa títí tẹ́ ẹ fi máa di mùsùlùmí. Gbogbo nǹkan tó máa ṣe ló wà nínú ìwé wọn, òun là ń kà fún yín pé Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sí ilé yín.
Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kì í ṣọlọ́run lódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Arrest yín.
Ẹ ti gbọ́, wọ́n ní kán ṣe wa mọ́lé lórí ilẹ̀ wa o. Wọ́n ní kán tilẹ̀kùn mọ́mọ́ onílé o lórí ilẹ̀ wa. Fún fídíò ẹ̀ máa pílẹ̀ fún ìbára gbóhùn sókè tó tún ń pòwe wípé àìtètè mólè ò lè sá lọ.
Pẹ́ ó lè sá lọ, àìtètè mólè ó dáa báyìí. Inú mi dùn sétò tẹ́ ṣe ní alẹ́. Inú mi dùn pé mo dẹ̀ ní àǹfààní láti pé kéèmí náà lè dá sí.
A ti dáre O.
Ṣe rí, inú mi dùn ná, ó yẹ kó ṣe wá báyìí torí gbogbo àwa ọmọ Yorùbá, adọ́run mòótọ́ ni wá, adọ́run mòótọ́ la jẹ́. Bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, àwọn kọ̀ọ̀kan tó tiẹ̀ sì pera wọn ní tó kàn sì jọmọ Yorùbá gan, tí wọ́n la ojú wọn báyìí, wọ́n dẹ̀ la etí wọn, wọ́n ń gbọ́ báyìí. Ẹ jọ̀ọ́, kí làwọn nígbà tẹ rírù nǹkan báyìí tán, àwọn èèyàn, àwọn àfáì tí ń jáde ẹsẹ̀ wọn ti ń sọ ìgbà tẹ láwọn ms bàbá wọn parọ́ ni. Ṣé wọ́n tún ṣe ẹ ti ń gbọ́n sìn káàkiri káàkiri? Ṣé wọ́n tún ń parọ́ náà ni? Àwọn kan dẹ̀ sì jókòó sínú ìsìlámù yẹn, wọ́n dẹ̀ sì jókòó síbẹ̀. Tẹ́mi bá jẹ́ n bá jẹ́ kí mo sì jẹ́ mùsùlùmí ni, pẹ̀lú èyí tí mo gbọ́ yìí, n máa kúrò bẹ́ẹ̀, gbogbo tó bá wù kó máa gbà. Àwọn kan sì jókòó síbẹ̀, wọ́n sì láwọn ń ṣe ẹ̀sìn, wọ́n ń ṣe ẹ̀sìn, wọ́n láwọn ń ṣe ẹ̀sìn. I'm sorry to say. Then ẹ wo orú ms bàbá, gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, àwọn kan tó sì jáde, wọ́n á máa ṣe èpè fún un. Ẹ̀yin fúnra yín lè fojú ara yín kà, ẹ rí bí àwọn èèyàn ṣe kà. Kí ló ṣe wá àwọn ọmọ Yorùbá? Kí ni problem wa? Kí ló ṣe wá gangan gan? Wọ́n jẹ́ ẹ ti mọ̀ pé Allah kò ń ṣe Ọlọ́run. Bàbá Akéwùgbà Gold, ó sọ àwúlò àwọn wáàsí tó bá lóun ṣàbí tó bá fi ń bá wọn kan wí, gbogbo ọ̀rọ̀ òkú ọ̀rọ̀ tó máa ń ju gbogbo èlèmí máa ń ká. Ó sọ níbi kan níbi tó lóun ti ń pàrọwà, tó lóun ṣe, ó ń dọ́gbọ́n sọ̀rọ̀, ó ń ṣe, what is it called, peacemaker, báà la ṣe máa sọ. Ó ní ìgbà táwọn bàbá àwọn gbé wá ń gbà yẹn, ó ní ọgbọ́n ọgbọ́n, ó ní ẹ̀ lè máa sọ pé kí ni ó lọ, ọgbọ́n náà fi gbà lọ́wọ́ náà fi ń gbà tọwọ́ wọn. Èyí náà ẹ fọgbọ́n bá wọn ṣe ni, ẹ fọgbọ́n. So definitely ọgbọ́n yẹn lòun sì fẹ́ kán máa lò fún wa. Ọgbọ́n tó lò fáwọn bàbá wa ń gbà yẹn náà sì fẹ́ kán máa lò fún wa. Ẹ wo ibi tí ọ̀rọ̀ ń lọ. Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ bá ní kò lè kàn yẹn jẹ́ mùsùlùmí àbí ẹ jẹ́ kìrìsìtẹ́nì, gbogbo advice mi pé gbogbo ẹni tó bá jẹ́ kìrìsìtẹ́nì àbọ̀ oníṣẹ̀ṣe, tẹ bá sì ní mùsùlùmí kan nínú ẹbí yín, ẹ máa sá fún o. I'm telling you, ẹ máa sá fún, because wọn nǹkan máa ṣe gbogbo all these things fún wọn. Secondly, bàbá wa Tinubu ta tiẹ̀ ń sọ yìí náà kò lè gbé wọn. Ẹ mọ̀ kan tí mo sọ pé kò lè gbé anybody. Irú àáfàá tó ń sọ̀rọ̀ kò lè gbé wọn. I'm sorry, bàbá mi sọ pé wọn bí ní kò bọ̀, ẹ lè gbé. Tó lè gbé gómìnà? No, ẹ sọ fún mi, tó lè gbé gómìn ní tó mú wọn tó fi lè gbé gómìnà, fi lè gbérú àfáà yìí? Tó bá gbé àwọn kàbá àwọn àdìde, ó máa sọ́lẹ̀ ni, á sọ́lẹ̀ tipátipá. So kò ẹ má sọ pé kán gbé àwọn bàbá yìí. Ṣebí ẹ̀wọ̀n àwọn mùsùlùmí, wọ́n á jí, wọ́n á pèrún láàárọ̀ ní ìdájí, wọ́n á pè láì márùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kíní á máa dún, microphone ó sì ń dún bẹ́ẹ̀ náà kí n tó kúrò ní bẹ́ẹ̀, I mean, kí n tó kúrò ní bẹ́ẹ̀ ṣe ìdún náà nìyẹn. Tí n bá báyọ̀ sọ̀rọ̀ lórí fóònù, màá máa gbọ́ tí microphone yẹn á máa ké. Ṣe bí àwọn kìrìsìtẹ́nì tó ń wàásù nínú kínní náà báńkì yìí, mùsùlùmí ń wàásù, á close gbogbo ojú títì. Ẹrù ẹ̀fà tó bá fẹ́ kọjá, sick ni, ó fẹ́ bímọ ni, ìbá kú síbẹ̀. Ẹjọ́ kí náà sọ nípa ti mùsùlùmí ṣọ́ọ̀ṣọ́ kankan tó gbogbo ẹ̀yin tẹ̀ sọ pé kán gbé wọn, kò possible. Ó dijọ́ tí Yorùbá bá mọ̀ pé òun ẹ̀sìn tóun ń ṣe yìí, ẹ̀sìn kan ló gbọ́. Inú mi dẹ̀ dùn ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní mùsùlùmí, tẹ́ sì jọmọ Yorùbá, tẹ́ rò pé ẹ̀ ń ṣe ẹ̀sìn, tẹ́ rò pé padà bọ̀ lórí yín. Ẹ̀wọ̀n àwọn Haúsá ń sìn, mo wo kinní kan nírọ̀lẹ́ yìí, bọ̀bọ̀ Haúsá yẹn ń sọ jáde pé àwọn máa máa clear Haúsá díẹ̀ díẹ̀. Ó ní tóun bá ti fojú rí báyìí, àbọ̀ ń gbọ́ Haúsá kan lọ sóko, ó níbẹ̀ làwọn máa pọ́n, àwọn máa pa silent. So wọ́n ti clear Haúsá díẹ̀ díẹ̀, ó padà délẹ̀ Yorùbá. Tó bá rí pé à ń gbé ọwọ́, à ń gbé ọwọ́ pé àfẹ́ṣe kinní kan, gbogbo ẹ̀yin tẹ́ bá ń lọ sóko àbí tẹ́ ṣì ń lọ sọ́nà ọjà, ẹ máa kíyè sára, wọ́n máa mú wọn balẹ̀ díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Everybody lọmọ tó ń ṣẹlẹ̀ ń sìn. Irú àwa Yorùbá tá a sì láì dẹ̀ sì ń ṣe Islam, bàbá Sokoti, mo ẹ má bínú, mo dárúkọ wọn lórí, ẹ má bínú pé Yorùbá wù pé mo dárúkọ wọn, á dárúkọ wọn for one reason lórúkọ tó lè mọ̀ pé àwọn gangan ni. Bàbá jáde sọ pé Yorùbá tó bá sì ń ṣe Islam lọ́wọ́ tá a wà yìí, Kódà pé wọn tí mọ nǹkan tó ń ṣe wọn, wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí gbé máa yẹn ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí gbé MS bàbá ṣépè.
Sokoti ó gbẹ́mẹ̀sì bàbá ṣépè.
Ẹ gbé MS bàbá Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé orí ẹ̀ ti dàrú, ẹ kìnnìkan kìnnìkan àbẹ́gbọ́n. Òótọ́ ọ̀rọ̀ ló sọ fún yín sà, òótọ́ ọ̀rọ̀ ló sọ fún ẹ̀bà ọmọ Yorùbá tó bá pèrè ní ọmọ Yorùbá, tó bá sì ń ṣe Islam pẹ̀lú gbàdúrà wọn tẹ́ ẹ gbọ́ yìí, ẹ bá sì sọ pé ń ṣe Islam, pé Islam kan ṣe kinní kan, àtẹlẹ́ tó ṣe àtẹlẹ́, kò sí kankan ní méjèèjì tó àtẹlẹ́ pé oní peacemaker làwa, àwa ò ṣe kinní kan. Islam is Islam. Ẹ ti gbọ́ pé
Fatwa làwọn yẹn ń lò.
Ṣé ti gbọ́ sí? Ẹ ti gbọ́ pé ẹbọ Saudi lẹ̀ ń bá wọn ṣe, kò sí ní Islam kan ò yàtọ̀ sí kan. Èyí kan fàlàáfíà ọmọ Yorùbá fi gbé tuntun yín ni ẹbọ Saudi ni. Then why can't you leave it for God's sake? Tẹfẹbọ Saudi lẹ̀, but you do Islam. Islam ló fẹ́ máa wọlé pa, ló ti ń pa yín, ló ti ń ṣoríṣiríṣi. Ẹ náà lẹ́ ń gbọ́. Kí ló kù tẹ fẹ́ gbà ń di ẹ̀? Ẹ jẹ́ kí everybody dìde. Ṣẹ́rí tá a bá fi ọ̀rọ̀ Yorùbá nation, ẹ jẹ́ a mọ̀ pé Ọlọ́run máa ṣe, Ọlọ́run á gbà fún wa. Ṣùgbọ́n lóòótọ́ àti kó sí páńpẹ́ ilé iná, ẹ ṣáà jẹ́ ká máa fàdúrà tì, ká dẹ̀ máa gbà, ká máa bẹ Ọlọ́run fún bàbá Tinubu kó jọ ọ́, ká máa bẹ̀ ni pé kó jọ ọ́, kó torí Ọlọ́run kó ràn wá lọ́wọ́, because tá a bá yà ṣẹ̀ṣẹ̀ ń gbé kinní kan sì pa afẹ́fẹ́ sí wọn.
One statement.
Wọ́n má lọ dogun ọ̀nà.
POS. À ń gbọ́.
Kó má lọ dogun ọ̀nà méjì. Ẹ jẹ́ àti onísìnyí àti bàbá kó sọ́wọ́, ẹ jẹ́ ká máa fọlọ́wọ́n ọba tì wọ́n, ká máa fọlọ́wọ́n ọba bẹ̀ wọ́n. And then tó bá máa ṣẹlẹ̀, tínú máa fi bí bàbá yẹn náà tó máa jagbà, tó máa pín òun ni ká máa gbà.
Kéṣù tapo sí.
Gbogbo ẹ̀yin tẹ́ rò pé wọ́n Nàìjíríà, ẹ má bínú mà, gbogbo ẹ̀yin tẹ́ rò pé wọ́n Nàìjíríà kó máa work, àtẹ̀jẹ́ politician, àtẹ̀jẹ́ inú mi dùn, àwọn politician mọ̀ pé kò lè work, ṣùgbọ́n ẹ̀yin olówó kọ̀ọ̀kan àbẹ́yìn ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan tẹ́ ṣì ń rí jẹ lénìí, tínú yín sì ń dùn pé kò kúkú kàn mí. Ṣẹ́rí problem kan dẹ̀ wà lára wa Yorùbá, tí ò bá ti kàn mí, ah, Ọlọ́run ṣe kò kàn mí, Ọlọ́run ṣe, ó ń bọ̀ wá kùn ẹ́ no matter what. Kò kàn ẹ́ lénìí ni ó mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la, ó máa kùn ẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe rò pé kò kàn mí, kò kàn mí, kì í ṣáà ti rí tèmi ṣe, kì í ṣáà ti rí tèmi ṣe, ẹ kò lè pay wa o. Ó better kí everybody wá dìde. Nàìjíríà ò lè kò sí bó ṣe lè kò lè good, kò lè work. Nàìjíríà ò lè work, ẹ gbàgbé ẹ, kò lè work. Àwọn people yóò ní jẹ́ kó work, kò dẹ̀ lè work forever nìyẹn. Àfi tá a bá dẹ̀ fẹ́ dẹrú bẹ́ẹ̀ bá bá dẹrú lé ẹ máa àwọn ọmọ wa tó pọ̀, ẹ má gbàgbé pé àwọn inú ẹ̀ làwọn náà wà. Àwọn people yóò ní wọn ní nísìnyí o. Òtí tá a bá pín, tí òfin títí wa bá tó bá dúró, ìgbà yẹn nìkan la tó lè ní ìsinmi. Ìsinmi tó lè wà fún Yorùbá o. Àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ẹlẹ́sìn kankan àbí kankan, ẹ dìde, ẹ fi ẹ̀sìn sílẹ̀, ẹ ní ẹ lọ wò fúnra yín. Wọ́n ti ní kẹ́ lọ wò ó, lọ wò ó náà. Ibà gbogbo àwọn verses yẹn, lọ wò ó fúnra yín. Ẹ má ṣàdọ́rùn mòótọ́. Kí ni problem yín gan? Ẹbọ bìkan lẹ̀ ń ṣe, ẹbọ tílé yín wà ń bẹ̀. Then what is the problem? Ẹbọ náà ló wá ń pa yín. Wọ́n fẹ́ gbé sàríà wá sí, wọ́n fẹ́ kẹ́ everybody máa daṣọ dúdú borí. Yorùbá, ṣó lè tẹ́ yín lọ́rùn? Mo béèrè ni o, ṣé ó lè tẹ́ yín lọ́rùn kẹ́ máa daṣọ dúdú borí, kójójú yín nìkan lẹ máa rí? Tẹ́ bá dẹ̀ ní pé kò lè rí bẹ́ẹ̀, kò lè inú yàrá ẹgbẹ́ yín báyìí ló máa bá yín. Gbà yẹn lẹ máa ẹnu sọ pé adọ́run mòótọ́ nìyí. Gbà yẹn lẹ máa kábàámọ̀ nǹkan tẹ̀ ń ṣe, lẹ máa kábàámọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Ó better kẹ́ everybody dìde, kẹ́ jẹ́ ká gbára wa sílẹ̀. The best thing nìyẹn, kọ́lọ̀ ń bá wa ṣe. So lórí ẹ̀wọ̀n tó lù táwọn Haúsá yẹn lóun ló máa pa wọ́n mọ́kò. Ó dìdí sọ ẹ máa rí.
Ṣe ẹni fídíò yẹn lọ́wọ́, ẹ send ẹ̀ sí mi.
Màá send ẹ̀ sí bọ̀bọ̀ kan báyìí, ó túmọ̀ ẹ̀. Ó lóun màmá, ó ní má tún bá ti fi tọ́ lọ sóko báyìí, wọ́n á lọ pa wọ́n mọ́nà oko, wọ́n á máa gbé orí wọn silently ni. So wọ́n fẹ́ clear Haúsá. Ṣé yẹn kò tó ó imú wa lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ náà? Tẹ́ bá gba tó kéré, tẹ́ gba ti Egypt, tẹ́ gba ti Morocco, tẹ́ gba ti Turkey, igi mú wa lélẹ́yìí tí ń ṣẹlẹ̀. Ṣé báwọn ọmọ Haúsá ò ṣe lẹ́nu lẹ́nu tó sọ wọ́n dànù mọ́ ń jìrì? Ẹ jọ̀ọ́, ṣé bó ẹ ṣe fẹ́ káwọn ọmọ Yorùbá rí nìyẹn ni? Kí ló dé? Akọni wọ́n wí ọ̀dẹ́ ọ̀dà ẹ̀ lè kó gbogbo ẹbí yín kúrò lé. So Yorùbá wuyẹ ṣe gan ni, inú mi dùn fún ètò tá.
Wọ́n ní kẹ́ tún ọ̀rọ̀ Ṣokotí sọ, ẹnìkan láì ṣe wọlé àwọn Ṣokotí, wọ́n ní kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Ṣokotí?
Good. Bàbá Ṣokotí, mo tún padà repeat ẹ̀, àwọn náà mọ̀ pé ẹ̀kọ́ fídíò yẹn mo lè lọ wá. Bàbá Ṣokotí ṣe ètò torí pé ms bàbá sọ wípé ọmọ Yorùbá tó bá pè é ní ọmọ Yorùbá tí ẹ̀jẹ̀ Yorùbá tó jẹ́ pé both father and mother Yorùbá ni, ìyẹn la kíláàsì pé ọmọ Yorùbá gidi. Tó nítorí ẹlòmíì tó bá jẹ́ kò sáyé tí ò ń ṣe ọmọ Yorùbá gidi ò bọ̀tà àwọn kan máa
Call from 22.
Jùjúra wọn lọ. Bọ̀ ìwọ tó bá pèrè lọ́mọ Yorùbá tó jẹ́ yẹn flow pé ìwọ tó bá sì ń ṣe ẹ̀sìn Islam sí ló dà pé kíní tí ms bàbá sọ yẹn pé pẹ̀lú all these evidences pé even gan tí ò ń ṣe tẹnu ọmọ Yorùbá gan, ẹ ń wo TV, ẹ ń wo YouTube, ẹ rí bí àwọn other countries.
Call from
Kò ń ṣàwa nìkan.
Ẹni tó ń pè yẹn kó stop, ẹ jọ̀ọ́.
Kò ń ṣe Nàìjíríà nìkan kọ́ la ti dìde. Ní tí bọ̀bọ̀ yẹn sọ nìyẹn pé Ẹ ti get kínní, ó ti wà glaring pé ẹ bọ́ọ̀bì kan lẹ̀ ń bá wọn ṣe. Àwọn yóò dẹ̀ like yín. Ẹ ti gbọ́ oríṣiríṣi àwọn ọmọ wa tó wà ní Saudi gan ti jẹ́rìí sí pé this is how they are. Pé bá ṣèwádìí ọmọ Yorùbá tẹ́lẹ̀ ṣì ń ṣe ẹ̀sìn yìí sìn pé ó dà pé nǹkan míì wà ń bẹ̀. Bàbá jáde, bàbá jáde, bàbá Ṣokotí jáde, mo tún padà tún orúkọ wọn sọ. Wọ́n ń ṣe, wọ́n sọ pé orí ẹ ti dàrú, wọ́n yí àwọn òbí ẹ nílé òṣè kinní kan, òun sọ pé kinní kan. Bàbá.
I mean, you cannot trust any one of them if they are in that religion. I don't trust any one of them. Sure.
Bàbá, it's high time fún yín láti ní pé kẹ lọ ṣe kí ni kẹ mo fi opportunity bá bàbá yìí sọ̀rọ̀ sí.
Ìyá mi, bàbá ti repent, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán ní kí n play.
Yóò bá fọ́lọ́ yìí torí mo rí pé ẹ sọ àwọn ọ̀rọ̀ kan gbà kan, ẹ padà tún bọ́ta, ẹ tún fọgbọ́n ṣe é pé kinní kan kìnìún. Ẹ wo, wọ́n ní pátápátá máa fọ́jú kúmọkúmọ là dẹ́tẹ̀ ojú àfọ ìfọ́tán, ìjà náà ló máa ń dá sílẹ̀. Ṣe rí ìtawà Yorùbá ṣọwọ́ kan ní ọwọ́ kan ìta tó, ẹ jẹ́ ká mọ ibi tá a fi sí, ẹ jẹ́ ká mọ iye àwa tó bá kù. Fọkọ mi ṣàlà ọjọ́ kan náà lèèyàn ń kọ́ báwọn mùsùlùmí báwọn follow yín because of pé ẹ dìde lórí pé ẹ mọ òtítọ́, ẹ dẹ̀ dúró lórí òtítọ́. Ẹ jẹ́ káwọn follow yín. YouTube kọ́ lẹ̀ ń jẹ, mi ìdẹ̀rù pé YouTube lẹ̀ ń jẹ, YouTube kọ́ lẹ̀ ń jẹ tó láti dọ́kọ́ fi bí yín ó ṣàgbà YouTube. YouTube kọ́ lẹ̀ ń jẹ. Bàbá, ẹ dúró, ẹ jẹ́ ká mọ bí tẹ́ ẹ fi sí, ẹ dúró lórí ẹsẹ̀ yín. Ẹ ti ní gbogbo ẹ̀. Ms bàbá ò bá yín wí, ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́ lẹ́ ms bàbá sọ pé ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá tó gbọ́ gbogbo nǹkan tó ń sọ yìí, àtàwọn tó sọ pé rọ́ọ̀nì pé bá sọ pé rọ́ọ̀nì tàwọn ms bàbá, ẹ bọ́ sórí YouTube, ẹ lọ wọ other countries, ẹ lọ wọ àwọn òyìnbó tíráàbù ara wọn gangan dìde, wọ́n sọ àwọn oríṣiríṣi dìbẹ́ tí ò tẹ̀ iṣẹ́ àwọn àwa dúdú tí ò ń ṣe Black Africa rárá tó jẹ́ àwọn funfun ìkílẹ̀ tí wọ́n fẹ́ gbà lẹ́yìn.
Ọ̀dà màmí, ẹ ṣeun gan ni, adúpẹ́.
Yorùbá wuyì mà.
Wa kí ìyá
Ọ̀rọ̀ tí bàbá Sokoti sọ kan sọ yẹn, lẹ́yìn ìgbà tí wọ́n ti rí òótọ́ ọ̀rọ̀, ẹ wá gbọ́n tí Sokoti padà sọ. Ẹ gbọ́.
Hello, you are welcome.
Tó ń bọ̀ wá, ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ jẹ́ bá mi kò bá fa sọ́ọ̀dù mi.
Fúnra yín, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral gan. Àṣírí òkùnkùn tú, àṣírí ṣeré sí lẹ́yìn fídíò yìí.
Sọmọ ànábì làwọn ànábì ló bí ẹ, ó ní bàbá tiẹ̀, ànábì ló bí ànábì ọ̀nà kan ti yàkàyàkà wọn, ànábì ọ̀nà lẹ ẹ̀yin náà lẹ sọ pé wọ́n bọ̀, ẹ̀yin náà lẹ sọ pé wọ́n bọ́ ọmọ ọdún 5 sùn, ẹ̀yin náà àbánábì ọ̀nà kọ́ ni ṣé bí inú Kùránì náà ti ká gbó sẹ́ńtà yẹn jáde fún wa.
Praise the Lord.
Ẹ ti gbọ́.
Hallelujah.
Ó ti padà wá fẹ́ nu ẹ̀. Ó ti
Wọ́n ní ẹnu tí bàbá fi bọ́rìṣà náà ti fi lọlẹ̀ o, ìyá wa.
Nǹkan tí mo sọ fún sísà mi yẹn ni pé ó ti padà wá fi.
Ìwà náà bóyá ó ti padà ṣe fídíò mi lẹ́yìn ìgbà yẹn, Mi lè sọ o.
Ó ti padà ṣe, ó mo ṣe sọ fún yín. Ó ti padà, ó ti padà.
Èmi ṣàyẹ̀ opportunity tó wá tó bẹ́ẹ̀ ní lóòótọ́, inú mi á dùn.
Ìyá mi, ṣe mọ tó lọ kà, ó lọ ka Quran 9 nígbà tó sọ pé Quran nine twenty nine.
Wọ́n ní àwọn kan kọ́ sí comment section, bàbá wa, wọ́n ní Sokoti ti ṣe tẹ́ ń play yẹn tẹ́tẹ́lẹ̀ kó tó tún wá sọ ìṣe òtún ms bàbá. Àwọn èèyàn kọ́ sí
Ó ṣẹ̀ ṣe léyìí ni o.
Ó dáa, ẹ má polówó yẹn lórí péjì mi. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Yorùbá wuyì.
Ẹ ní dààmú sà.
Ìyá mi, ibi tó dé yìí.
Ó ti dójú ẹ̀ ń sẹ́yìn.
Ó ti dójú ẹ̀. Ọ̀rọ̀ tèmi máa sọ, bó bá ṣe wọn àwọn èèyàn kan gbà á sí o.
Mi láì fi kíní
Tó bá wù wọ́n kan gbà á sí positive way, tó bá dẹ̀ wọ́n kan gbà sí negative way, tó bá dẹ̀ wọ́n kan bù mí. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ níbi tá a dé èmi kéèyàn máa sọ̀rọ̀. Ṣe rí ti Ṣokotí, ẹ fi Ṣokotí lẹ̀, ẹlẹ́nu méjì ní Ṣokotí, ẹ fi ti ẹ̀yẹn lẹ̀. Àwa ti ẹlẹ́nu méjì ni, ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ tán, kò síbi tẹ́nìkankan wọn máa sá lọ.
Ojú everybody máa bó.
Ṣé ẹ rí ohun tó ń fẹ́ sọ ni pé Yorùbá wuyì, bàbá ẹ olódó ogi olódó kùmọ̀, Tinubu ni kó má tàn àwa Yorùbá.
Tinubu má tàn wá.
Kí Tinubu má tàn wá, because nítorí pé nǹkan tí wọ́n ń ṣe ó ń fẹ́ fọ ẹ̀. Kí Tinubu má tàn àwa Yorùbá. Àwọn tó pera wọn lágbàgbà ilẹ̀ Yorùbá ni kán lọ bá Tinubu sọ̀tọ̀ ọ̀rọ̀, kó má tàn wá, kó jẹ́ ká mọ ibi tó ń lọ.
Àwọn èèyàn pàtẹ́wọ́, wọ́n pàtẹ́wọ́ fún yín.
Ó ní pé kí ni Tinubu bá rò pé torí pé ó ń fẹ́ fọ́ òun, ìjọ ò ní kí Tinubu dé di president, ìjọ ò ti lọ ló ti kírun pé ìyàwó àmọ́ gbogbo nǹkan ibẹ̀ tí yẹn kọ́ la fẹ́ sọ lẹ́nu, ṣùgbọ́n kó má tàn wá.
Alhaji Bali dádì mi.
Alhaji.
Àkànbí àwọn olódò spectama.
Kí Tinubu má Tàn wá, Yorùbá wuyì, kó má tàn wá, Yorùbá.
Máa tàn wá.
Because tó bá rò pé ó fẹ́ fọ̀ òun, tó bá parí ọdún 8 àti bá àti bí, tó bá parí ọdún 8 ẹ̀, ibo la máa fojú sí nílẹ̀ Yorùbá?
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà tí wọ́n ní wọ́n ń sá lọ, ah, wọ́n ti kẹ́rù wọn o, wọ́n ti ń sá lọ o, Sunday Igboho ti gbà wá, wọ́n ti sá lọ. Àwọn people yìí lọ túnra mú ni pé ah, so a ti rò pé wọn ò ní gba Sunday Igboho láàyè, wọ́n ti wá gbà á láàyè, ẹ máa padà bọ̀. Wọ́n lọ túnra mú ni. Tinubu ni kẹ́ ẹ bá sọ̀rọ̀, kó má tàn àwa Yorùbá. Ó ṣe tí wọ́n bá tiẹ̀ lọ nìyẹn o.
Ọ̀rọ̀ rẹ o.
Ọjọ́ mélòó ló kù tí Tinubu fẹ́ lò ní ayé? Ọlọ́run kó fún lẹ́mìí gígùn, ṣùgbọ́n kó má tàn àwa Yorùbá. Báwọn kan ṣe tàn wá ńgbà kan náà rèé o, wọ́n sì wà láyé, ojú wọn ti kú báyìí o, ṣùgbọ́n kò ságbára lọ́wọ́ wọn, kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Wọ́n lè ṣe mọ́.
Gowon, ẹkún alẹ́ ni Gowon ń sun báyìí.
Ọlọ́run mọ̀mọ́ dá ẹ̀mí Gowon sí i.
Ṣùgbọ́n kò sí agbára lọ́wọ́ ẹ̀ mọ́, kò sí nǹkan tó lè ṣe.
Pa gba ọmọ ìlú ẹ̀tàn.
Tinubu má tàn àwa Yorùbá.
Tinubu má tàn wá.
Ibi tó o bá lọ ni o já mọ̀. Mùsùlùmí, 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 ṣé torí pé ó fẹ́ fọ ẹ̀? Tinubu, ọmọ olódò kùmọ̀, ọba Àràgbèjì, bóyá Àràgbèjì ló ti wá, bóyá Àràgbẹ̀ta dẹ̀ ni. Kó má tàn àwa Yorùbá o, kó sọ bí tó bá ń lọ. Òótọ́ ọ̀rọ̀ ni kéèyàn máa sọ. Ṣé rí pé kíní kẹ̀kẹ́ nìkan, ẹ má jà tanra wa. Wọ́n bá ń tàn wá, ká má tanra wa, àwa ọmọ Yorùbá. Àwọn àgbààgbà tí wọ́n mọ̀ pé àwọn lè sọ̀rọ̀, àwọn lè rí bá sọ̀rọ̀. Tinubu má tàn àwa Yorùbá.
Tinubu má tàn wá.
jẹ́ àmọ́ bí tó ń lọ. Ìyá mi á dáa fún ẹ, òní sísọ, òní tẹnugbó bí ọwọ́.
Àṣẹ, àṣẹ.
Agbẹ́tò ìyá.
Sọ̀rọ̀ bàbá wa yìí, ṣó mú yes? Ṣé ọ̀rọ̀ tí bàbá wa yìí béèrè, ṣó mú yes pé kí Tinubu má tàn wá nílẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá.
Ìyá mi, ó mú yes o, ó mú yes.
Ó mú Yes.
Ó mú yes o.
Yes.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bú àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ bàbá yìí táwọn bá yín ṣe, tẹ́ ń bú ẹlẹ́bọ, tẹ́ ń bú oní kí ni wọ́n máa ń pè, kí ni wọ́n máa ń pè àwọn tó máa, kí ni wọ́n máa ń pè àwọn èèyàn wa ná, àwọn bàbá wa máa orúkọ oríṣiríṣi náà ń pè wá. Ẹ wò ó, òòṣà tí ẹ̀kọ́ ṣìgìdì Sáúdí lẹ̀ ń bá wọn gbọ́. Ìwọ tó bá jọmọ Yorùbá, lọ gbé sórí làákàyè ẹ. Kí wọ́n tó bí ànábì tó gbé síláàmù wá, ní bàbá bàbá ànábì tí ń jẹ́ Abdullah. So Allah ó ti wà ní Mecca, ère ṣìgìdì ó ti wà nínú Kaaba 360. Tí bá rí fídíò àfáà yẹn, máa gbé sí orí kínní. 360 ère ló ti wà nínú Kaaba kí ànábì tó gbé síláàmù wá. Lọ bèrè dáadáa, ìrun tó ń kí tẹ́lánà bíi mú wá, Sáúdí tí ń kí ìrun kó tó di pàdánù gbé síláàmù dé. Tàwáàfù, sàká, gbogbo nǹkan tẹ̀ ń ṣe, òpó ẹ̀sìn Islam márààrún pátápátá ni wọ́n ti ń ṣe ní Saudi tí wọ́n fi ń bọ ṣìgìdì Allah kí ànábì tó dé. Kò sí nǹkan tó special tí wọn ò tí ì máa ṣe ní Saudi kí Muhammed tó dé. Láàárín èmi àti ẹ, jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa, ẹ̀sìn wo ni wọ́n ń ṣe ní Mecca kí ànábì tó dé? Òòṣà ni wọ́n ń bọ ní Mecca, ní Saudi, kànábì tó dé. Àwọn orúkọ tẹ́ ń jẹ́ nísìn, orúkọ tí wọ́n ti ń jẹ́ ní Saudi nígbà tí wọ́n ń bọ ère Allah ni. Ẹ̀ ń jẹ́ Abdullah nísìn, wọ́n ti ń jẹ́ Abdullah. Bàbá bàbá ànábì gan, Abdullah ló ń jẹ́, àbí bàbá ẹ̀ ló ń jẹ́ Abdullahi? Wọ́n ti ń jẹ́ Abdullahi kànábì tó dé. Muhammed tí wọ́n ń jẹ́ sìn, olórúkọ ànábì ní àwọn òòṣà ló ti ń sọ ọmọ wọn bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àbí láàrin èmi àti ẹ, ìlú tí wọ́n ti ń ṣe Kìrìsìtẹ́nì, ọmọ tó bá bí ń bẹ̀, kì í ṣe orúkọ Kìrìsìtẹ́nì náà máa sọ. Ìlú tí wọ́n ti ń ṣe mùsùlùmí, Tó bá bí ń bẹ̀, kí ṣe orúkọ mùsùlùmí ló máa sọ. Agboolé eléṣù, èṣù wà nínú máa sọ ọmọ wọn. Agboolé ológun, ògún ògúngbèmí ló máa sọ ọmọ wọn. Agboolé ọlọ́ya, ọ̀yá ṣe fún mi ló máa sọ ọmọ wọn. Agboolé Saudi, Muhammadu, Abdullah, Khadija, Afuso, gbogbo orúkọ tẹ̀ ń jẹ́ ni wọ́n ti ń jẹ́ kànábì tó mùsùlámù kó tó pọ̀ mùsùlámù dé. Orúkọ èrè wọn, orúkọ tí wọ́n ti ń mẹ́ni, orúkọ tẹ̀yìn ń jẹ́ nílẹ̀ Yorùbá, ẹ lè rọmọ lágbára tó ń jẹ́ Tájù.
Pátápátá, ẹ wò ó, ká má fi ọ̀pá pọ̀.
Ọmọ lágbára tó ń jẹ́ Tájù ò lè rí. Wọ́n ti sign ẹ̀hún LQ LBGT àbí kí ló máa ń pè àwọn ọkùnrin sọ́kùnrin, obìnrin sóbìnrin. Saudi ti sign ẹ o, Saudi ti sign ẹ. Àwọn wèrè tó ń ṣe tí kankan kan bí ewé kókò yìí, wọn ò bí wọn re kó pe ọba Saudi lẹ́jọ́. Ọmọ ọba Saudi, Prince of Saudi, ó kú sí London ní last 2 weeks. Ó gbé ọjà ni wọ́n ló miss oríṣiríṣi, ó sọ̀rọ̀ ẹ̀dí science student, ó po kẹ́míkà pọ̀ lóríṣiríṣi. London hotel ló kú sí o, kò tí ju 2 weeks lọ. Ẹ má ṣe léyìí, ẹ má ṣe tọ̀hún. Saudi ń ṣe 2034. Saudi ń bẹ àgbáyé sí pé ẹ wá hold World Cup lọ́dún àwọn. Wọn láwọn tó ń bọ̀ wá hold World Cup, wọn náà máa fẹ́ ṣe fàájì. Ẹlẹ́sìn nìyí. Ọba Saudi ní kò sí ohun tó jọ.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.